Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sí orí àkànṣe ètò pàtàkì yìí.
Ẹ ṣeun.
Àkànṣe ètò pàtàkì tí a gbé kalẹ̀ nítorí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni, nítorí òmìnira Yorùbá ni, wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà ká bàa lè débi tí ọba dẹ́dàá tó ti ṣètò wa wípé ká lè dé láyé. Ìdí gan náà nìyẹn tí mo tún ṣe lórí ọ̀fẹ́ láti wà pẹ̀lú ìkan nínú àwọn bàbá wa tí ọ̀rọ̀ ọmọ Yorùbá tó jẹ lógún, tí ọ̀rọ̀ òmìnira Yorùbá tó múmú láyà wọn, tí wọ́n sọ wípé ìyà tọ́mọ Yorùbá ń jẹ wípé ó ti tó gẹ́, wípé ọmọ Yorùbá gbọ́dọ̀ dé ilẹ̀ ìlérí. Àwọn bàbá wa náà ni Prophet Akíngbùlúgbé Ayọ̀dèjì. Tẹ́ ẹ bá gbàgbé, níbi ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn la lórí ọ̀fẹ́ tí bàbá wa bá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé tí wọ́n bá wọn sọ̀rọ̀. A tún ti wà pẹ̀lú bàbá báyìí, Àràbà TV. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú lórí ètò yìí, bàbá wa wọ́n máa kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Wọ́n á dẹ̀ tún dárúkọ wọn. Torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn láti máa ń gbọ́ pọ̀n. Bàbá, ó yá, ẹ bá mi kí àwọn èèyàn wa káàbọ̀ sórí àkànṣe ètò yìí.
Ẹ ṣé, olóòtú. Mo fi àkókò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko jákèjádò orílẹ̀-èdè ayé pé ẹ kú dédé àsìkò yìí o, ẹ sì kú ìgbáradì eré ìje tí à ń sá láti dé ilẹ̀ òmìnira wa tí í ṣe ti Yorùbá Nation. Mo kí yín púpọ̀ púpọ̀. Ọlọ́run ọ̀gá ògo, ọba tá a gbójúlé, á jẹ́ kó ṣeé ṣe fún wa o.
Àmín.
Orúkọ mi ni Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì ní ìjọ Celestial.
Ẹ̀hẹ́n, bàbá, ẹ wá jẹ́ àti bí ìbẹ̀rẹ̀ ètò tòní lórí ọ̀rọ̀ òmìnira Yorùbá yìí náà ni, Yorùbá Nation. Tẹ́ bá wò ó lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí, oríṣiríṣiríṣiríṣi awuyewuye lọ́tún lọ́sì òun là ń gbọ́ pé ó kàn tiẹ̀ tó gbà kan tá a gbọ́ pé wọ́n tún fẹ́ mú lóyè Sunday Igboho, ṣùgbọ́n a ti rí i pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀. Oníkálukú ń gbìyànjú láti sọ̀tà ara wọn àti pé kólóyè náà lè kíyèsára ní nǹkan tí oníkálukú ń ṣe. Ṣùgbọ́n bí ọ̀sẹ̀ tó kọjá, bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo rí fídíò olóyè níbi tí wọ́n ti sọ̀rọ̀ wípé, "Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká múra o," wípé wọ́n rò pé ọ̀rọ̀ ìrìn àjò yìí ti kú ni o, wípé kò kú o, wípé a sì gbáradì pé ilẹ̀ ìlérí wa tá à ń lọ yẹn o, dandan ni o, pé no going back. Bàbá, mo fẹ́ kẹ́yìn náà bá a sọ̀rọ̀ díẹ̀ lórí eléyìí.
Náà ní ti alàgbà Sunday Ìgbòho tẹ́ ẹ sọ nípa ẹ̀, akọni ò lè wọ̀sìn bí ọbẹ̀ páàní.
Pé kó wá dákẹ́, kó má sọ̀rọ̀.
Kò possible. Ẹni ọmọ ọkọ, ọmọ ọkọ, ẹni tọ́lọ́run fi ṣẹ́ rán, kò sọgbọ́n ẹ̀ lè pa lẹ́nu mọ́. You thought you incarcerated him, you for fúngbà díẹ̀ ni. Look at Nelson Mandela. Nelson Mandela o kò wá respect, kò wá iyì from anybody. Iṣẹ́ àti ìwà ẹ̀ ló command respect. Iṣẹ́ àti ìwà Sunday Ìgbòho ló ń command respect lọ́wọ́lọ́wọ́. Mo wo fọ́nrán kan níbi táwọn ọmọ Ọlọ́run kan ti wà, wọ́n wá ní pé Sunday Ìgbòho, iṣẹ́ rẹ̀ ń tẹ̀síwájú. Inú mi ń dùn ní to hear that, because gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan, ẹ̀ lè pa wá tán. Ìwọ̀nba díẹ̀ lẹ máa pa. Tẹ bá pa díẹ̀, nígbà tí Sunday Ìgbòho máa sọ, ó ní tẹ bá mú Sunday yìí, Ìgbòho yìí, ó ní 1 million Sunday Ìgbòho ti wà ńlẹ̀. And it is true. So ẹni tọ́lọ́run ò pa, kẹ́nikẹ́ni má lè pa ẹ̀. Ẹ ṣe, olóòtú. Ṣáájú gbogbo àwọn kan tá à ń sọ wọ̀nyí, mo ń láti kí àwọn bàbá wa, Emeritus Professor Adébánjí Akíntóyè. Wọ́n kó iṣẹ́ takuntakun èyí tí wọ́n ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. It takes only the what the people who have what the spirit of gathering people to lead people to a promised land. Orí ọ̀fẹ́ tí bàbá yìí rí gbà, kò sẹ́dá kan tó lè gbà lọ́wọ́ wọn. It's been given to him. Àwọn kan wà tó jẹ́ pé àdá wọn, àdá wọn bẹ́ẹ̀ ni. Gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan.
Nígbà ayé bàbá Awólọ́wọ̀, gbogbo wa la rí bó ṣe rí, bó tẹ̀ jẹ́ pàwọ́ àyè sì kéré díẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n ó ti ń di àrọ́bá ńsìn tí í ṣe bàbá ìtàn. Now, kò sí bá ṣe fẹ́ pa orí ajá tá à ní orí Tá a fi ṣe é.
Orí kòkò tá a fi ṣe é.
Now, àwọn bàbá yìí, wọ́n bá bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́. Wọ́n tí bàbá Awólọ́wọ̀ sì sọ fún wọn, òun ni wọ́n ń tẹ̀lé títí ọ̀la. Ẹ gbàgbé pé àwọn ti politicians wa, they might be doing whatever they like. Ohun tí Ọlọ́run ti fi fún bàbá yìí láti ṣe, òun ni ó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A lot of castigation will come from here and there. Ah, ní ìdàtí wo bẹ yẹn, ẹni tó bá ti jẹ́ olórí tó fẹ́ ṣe ohun tó lè jẹ́ kí Mósè wàhálà tó gbà látọ̀dọ̀ Ọlọ́run, tó fẹ́ fi moderate life àwọn ọmọ Israẹli, tó fi ìbínú fọmọ́lẹ̀ níbì kan, ah, kí la fẹ́ sọ nípa ẹ̀? Ó indicate wípé kò sí ẹni tí a rán láti ṣe táyé òní kò tì. Mo gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan, mọ́ ń bọ̀ nbẹ̀. Ẹ tòótọ́, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn ènìyàn ń ṣe lábẹ́lẹ̀ tí wọ́n fi ń gbé bàbá Akíntóyè lárugẹ. Ẹ gbàgbé pa the minority tó ń sọ pé kinní kan ṣe kinní kan. Ṣé rí gbogbo apápátá la lọ́wọ́ ń bẹ̀, àfẹni tí ò bá lóye lórí, tí ò mọ ohun tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ah, tó bá dé level kan, á sọ̀rọ̀ kan àwọn politicians ó kù díẹ̀, á débẹ̀ tó bá yá sí. Ṣùgbọ́n ní ti Sunday Igboho, ẹ bọ́lọ́run ṣe dá nìyẹn. Èèyàn kan lè pohùn dé má gbogbo ẹ̀ lẹ́nu. Ẹ jẹ́ kó tẹ̀sí ohunkóhun tó bá ti Ọlọ́run ló fọ̀rọ̀ sí lẹ́nu, kò kàn ṣàdédé ń sọ̀rọ̀. Ìran ńlá tí Ọlọ́run fi hàn mí wípé kìnìún ńlá gbé mi, ó bẹ̀rẹ̀ sí gba inú kìnìún yẹn gbà tó inconvenient kàn mí. Kìnìún yẹn, kìnìún pọ̀ sílẹ̀, ó dàgbà, ó dàgbà, ó dìde, ó garagaraga, ó dìde padà sí ààyè size tó wà. Ẹ̀rù bà mí nígbà tí mo rí. Mo ní, wàá o, àkàndá lélẹ́yìí, Ọlọ́run ló dá. Ẹ mọ̀ túmọ̀ kí kìnìún gbéyàn mi nínú ìran mi, Ọlọ́run fi hàn mí. Mo lọ sí ìlú Kótónú, mo lọ bá lójú àlá yẹn. So ibẹ̀ mo ti mọ̀ pé wà gbogbo tó nǹkan tó lè fi ṣe bọ́n gbé nígbà 10 wá gbélẹ̀. Àfẹni tó bá fẹ́ fẹ̀mí ẹ̀ di gbígbé wò ó, ó fẹ́ fẹ̀mí ẹ̀ di, tó fẹ́ gba ikú Sunday kú, òun ló máa le, òun ní ò ní padà lẹ́yìn ẹ̀. Ohun tọ́lọ́run sọ fún mi nìyẹn.
Bàbá, ẹ ṣeun, ẹkún òun látàárọ̀.
Ẹ ṣé, bàbá.
Bàbá, tá a bá tún wá wò ó, ìrìn àjò òmìnira ilẹ̀ Yorùbá, tá a bá ní ká wò ó dáadáa, tá a bá ń sọ̀rọ̀ nípa òmìnira, pa fẹ́ gbòmìnira, àwọn kan, oríṣiríṣi ọ̀rọ̀ láti ń gbọ́ lẹ́nu àwọn èèyàn. Àwọn kan kàn tiẹ̀ ní ẹ fẹ́ gbòmìnira, ṣé bá ṣe ń gbòmìnira nìyẹn? Ẹ fẹ́ gbòmìnira, kí ni preparation tẹ́yìn ti tẹ́ ẹ ti nílẹ̀ tẹ́ fi lẹ́ fẹ́ gbòmìnira? Òun ló wá fẹ́ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, bàbá. Tá a bá ní ká wò ó ní tòótọ́ pé a fẹ́ gba òmìnira, àwọn ìgbésẹ̀ wo làwa náà ti ń gbé ní tòótọ́? Torí tá a bá ní ká wò ó, àìmọye àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n lówó, wọ́n nífọ̀n, wọ́n lè kánná. Tírú àwọn èèyàn náà bá padà wá sílẹ̀ wa, tán wá ń dálé iṣẹ́ lẹ̀ díẹ̀díẹ̀ fáwọn èèyàn wa, táwọn wò ó pé gbogbo àwọn ọ̀dọ́ wa tán rìn kiri, tá à ń try àti engage wọn, tí a bá wá kúrò lára Nàìjíríà pátápátá, a rí i pé àti máa rọ̀nù ara wa, àti máa ṣe ìjọba ara wa yóò rọrùn. Kí lẹ rí sọ sílẹ̀? Kí làwọn ìgbésẹ̀ táwa náà ti ń gbé lábẹ́lẹ̀ kí a bá lè kí ilẹ̀ ìlérí tá à ń lọ yẹn kó bàa lè dùn?
Ẹ ṣé, bàbá. Ẹ ṣe, olóòtú. Ṣe rí, Yorùbá bọ̀, wọ́n ní kò sígbà tá a dáṣọ tá a rí tá a fi wọ́. Ṣe rí gbogbo àwọn nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, tí àkókò bá ti tó fún à á ṣe é, ó máa di ṣíṣe. Ó bá tákòókò kan sí, àwọn tó wà lẹ́yìn á máa sáré kan bá wà tó wà wájú. That is exactly what I believe. Ohun tí mò ń wò ní in my vision pé àwọn kan wà lẹ́yìn. Even the politicians, they are coming to join, torí nígbà tó dé bá dá wọn lábọ̀, mo ń sọ fún òde máa dá wọn lábọ̀. Ọ̀run sọ fún mi pé òde máa dá wọn lábọ̀. Mo rí bàbá Tinubu, ọ̀rẹ́ mi ni, bí ò tiẹ̀ mọ̀ mí, ṣùgbọ́n iṣẹ́ àti ìwà ẹ̀ ń wù mí láwọn sáà kan sẹ́yìn, but mo expect pé kó ti ṣe kíni, kó ti join ní race Yorùbá Nation, torí ọ̀rọ̀ tí Tinubu bá sọ, bàbá, ènìyàn ló sọ̀rọ̀. Mo sì fẹ́, mo sì ń pàrọwà fún wọn, torí ohun tọ́lọ́run fún mi rí ni wípé mo rí pé wọ́n dé òkè. Ẹ wo nǹkan tó fẹ́ lọ ṣe yìí, election yìí, wọ́n máa dókè, wá dókè téńté báyìí, ṣùgbọ́n ààyè ibi tó fẹ́ gùn tó ń ààyè, ó mà lágbára gan. Ọlọ́run sọ fún mi pé ìmọ̀ àti ọgbọ́n orí òun fúnra ẹ̀ ló ń lò lọ́wọ́lọ́wọ́, kò tí ì lo ìmọ̀ tòun Ọlọ́run.
Pé nígbà tó bá máa padà bọ̀, tí òde bá fẹ́ dá wọn lábọ̀, ló máa padà wá lo ìmọ̀ tọlọ́run, pé kó má dẹ̀ lọ wà too late jù, torí wípé nínú Yorùbá Nation, ẹ̀kọ́ sọ́wọ́ sí yín lónìí, ala bàbá Tinubu ó sì máa kó ipa níbẹ̀ tó jẹ́ pé ó máa làmìlaka. Ẹ̀kọ́ sọ́wọ́ sí.
Ó sì máa kópa ń bẹ̀.
Ohun tọ́run sọ fún mi nìyẹn.
Ìyẹn ni pé kò á nílò ká máa bá gbogbo wọn jà.
Ìjà kẹ̀ á nígbà tí ìjà ha á nígbà tí before the amalgamation, Yorùbá ti ní airport, Yorùbá ti ní railway system, a ti ní seaport. Ẹ ṣebí nǹkan tí Lord Lugard rí rèé, pé àwọn yìí ń ṣe dáadáa, àwọn ọ̀tọ̀hún yẹn wọn ò ṣe dáadáa tó, ló ṣe amalgamate wọn, ó gba agbára ìbọn lé wọn lọ́wọ́. Ó mọ̀ pé intellectual sí pọ̀ ń bì, òun ló ṣe bó ṣe àlùpàyídà ló ṣe. Ṣùgbọ́n síbẹ̀ náà, no matter whatever it is, a máa borí.
A máa borí.
Torí Ọlọ́run sọ fún wa pé a máa borí. Ó ní ogun tá à ń wò wọ̀nyí kì í ṣe tiwa, Ọlọ́run ló ń jà á. Wọ́n ní ká sọ fáwọn aláìláyà pé kọ́ lọ ṣe kíni, kọ́ lọ mọ́kànlé, and that's all. Dream wa gẹ́gẹ́ bí typical Yorùbá men and women should be pé a fẹ́ kí orílẹ̀-èdè wa kó làmìlaka ju àwọn orílẹ̀-èdè mìíràn tá a ti ń travel lọ, tá à ń rí bó ṣe rí. Already, Odùduwà Republic or nation as it is coming, àti pẹ̀lú iṣẹ́ táwọn ọ̀jọ̀gbọ́n ti ṣe sílẹ̀, àti realize pé we are approximately 50 million people.
Àwọn kankan tiẹ̀ ní 80 million ni wá.
Ẹ bọ́ ìbátẹ̀jẹ́ minimum la ṣe ń san nípa ẹ̀ sẹ́, approximately 50 million. Wọ́n ti ń ṣe according to bọ́n ṣe ń sọ lọ lọ́wọ́, gbogbo àwọn iṣẹ́ wọ̀nyẹn ti ń lọ lọ́wọ́ lẹ̀, wọ́n ti ń ṣe lọ. So a dẹ̀ ti ní pé àwọn owó tí àwọn àwa tó máa lò lórílẹ̀‐èdè wa, gbogbo wà á lọ́wọ́ sí, máa lọ́wọ́ sí, gbogbo wa la máa lọ́wọ́ sí.
Ìyẹn ni pé àjọṣe ní.
Bẹ́ẹ̀, àjọṣe ni. Ẹnu ọjọ́ 3 mo wo fọ́nrán kan gbà tó ń béèrè ní interview, tó ń béèrè lọ́wọ́ bàbá Akíntóyè pé báwo la ṣe fẹ́ máa san salary àwọn tí wọ́n wà involve nínú accounting department of Yorùbá Nation, àbí account tí wọ́n fẹ́ open generally fún ọmọ Yorùbá gbogbo ká máa fowó sí. Bàbá sọ kíní kan tó múnú mi dùn. Wọ́n ní, "We that are working here, we are working voluntarily. A ò retí ₦1 kan Ṣùgbọ́n a ti involve àwọn òyìnbó tó máa máa ṣe kò kárí àwọn nǹkan wọ̀nyí.
lọ́wọ́ ẹnikẹ́ni.
Àwọn la máa sanwó fún, kì í ṣe àwa ara wa. Gbogbo àwa tá a bá ṣe tán láti volunteer ara wa láti ṣiṣẹ́ fún Yorùbá, kólúkúlùkù bẹ̀rẹ̀ sí ṣe kí ni, kó máa yọjú, and that's the best thing." Bá ṣe lè ṣe nìyẹn. Ó ní àlówó tá a máa award fáwọn kan pé kó fi ṣọ̀nà tó máa lọ fi ralé ní Dubai. Ó là lówó tá a máa award fún education táwọn kan máa lọ fi gbóbìnrin tó máa fi jẹmùlá somewhere. Ohun tí a bá assign owó fún la máa lò fún strictly, and that is it. Bó ṣe yẹ kó rí gangan nìyẹn, olóòtú. Àbọ̀rọ̀ pé à ń pọtílé kankan tí ò dá wọn. Ẹ wo ní ti bàbá Professor Akíntóyè àti Professor Adéníran, mo kí wọn púpọ̀ lẹ́ẹ̀kan sí pé wọ́n kú iṣẹ́ takuntakun, iṣẹ́ wọn kò ní jóná.
Àmín.
Ìgbà tí èrè àti ire Yorùbá Nation, Yorùbá Republic or Yorùbá country tí yóò wá, lórúkọ Jésù, a ò ní fi wọ́n ṣàfẹ́rí.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wọn.
Àmín.
Torí ọ̀yà alágbàṣe tọ́ sí. Ọlọ́run á jẹ́ kó yẹ wá sá.
Àmín. Ẹhẹ́n, bàbá, torí mi ì fẹ́ gba àkókò yín púpọ̀.
Ẹ ṣeun.
Tá bá wí tá a wá dé lónìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe mọ̀ pé a ṣì wà lára Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni.
À ń gbìyànjú láti kúrò lára Nàìjíríà ni.
A dẹ̀ ti máa kúrò láìpẹ́.
Ẹ̀hẹ́, ibi tá a wá bá dé báyìí, ṣe mọ̀ pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, ẹjọ́ wọn wà nílé ẹjọ́ wípé election kankan ò ní wáyé láwọn ìpínlẹ̀ méjèèjì tá a sọ yìí. Wọ́n dẹ̀ ti ń ṣe àwọn ẹjọ́ yẹn lọ, wọ́n ti lọ àwọn ilé ẹjọ́ lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ṣùgbọ́n ń tá a wá wòye ni wípé àwọn agbẹjọ́rò Àwọn tá a pè lẹ́jọ́, wọn yọjú lé ẹjọ́. Bó o ní ẹjọ́ yẹn ṣe wá fẹ́ lójútùú? Tẹ bá dẹ̀ wò, ẹ rí i pé ọjọ́ ìgbà tó fẹ́ ṣe election ó ti ń súnmọ́. Bó wàá lọ ṣe fẹ́ rí yanjú?
Ẹ tí báwo ló ṣe ń sọ̀rọ̀ yìí, tí respect bá sì wà fún rule of law lórílẹ̀‐èdè Nàìjíríà, there must be justice. Wọn ò ní option ju pé kó ṣe kí ni, kó yọjú, àyàfi tó bá yẹ pé wọ́n ti wo tán pátápátá, tó ti wó judiciary pàápàá, tí ò sí respect fún rule of law mọ́, òun náà fi ní yọjú. They would.
Bọ́ bàbá, èèyàn kan tún sọ̀rọ̀ kan, wọ́n ní wípé àwọn tá à ń bá jà, tá a sọ pé a fẹ́ kúrò lábẹ́ wọn, àwọn náà lọ́ọ̀yà wọn là ń gbà, ilé ẹjọ́ wọn là ń lọ, wípé hey, ṣó wá lè work?
Anything that has to do with law, law must take its course. Ẹ má bínú pé mo ń ṣe ìbọn.
Ah, ẹ sọ òyìnbó, àyè gbà, àyè gbà láti sọ.
Law will take its course. Tó bá ti jẹ́ pé ohun tó tọ́ fight fún ni, ó dàbí àbúrò mi, ìkan náà agbẹjọ́rò nísìnyí tó jẹ́ ìgbàlódé agbẹjọ́rò, ìyẹn ni Barrister Tìmọ́kùn Tọ́pẹ́. Ó ní anything that is worth fighting for, we are to fight for it. If we win it, we have won, and if it happens that we lost it, we don't it implicates it indicates that we didn't win. And mi lérò pé a máa ń ja ìjà tá a lè win as far as Yorùbá nation is concerned. Kì í ṣe nìkan ṣoṣo náà. Majority ni.
Majority, àwọn ọ̀jọ̀gbọ́n ńlá ńlá sì wà
Ọ̀jọ̀gbọ́n ló wà níbẹ̀. So ó dàbí ẹnu ọjọ́ 3 ń sìn gbà tí àwọn ti northerners tó ń call for referendum, àwọn lawyers gbogbo tó dìde, àti ti south àti ti east o, àti ti àwọn ìjọ, gbogbo wọn, they came up, team up together. Wọ́n dẹ̀ gbọ́, wọ́n ṣe hearing fún wọn. Wọ́n wá adjourn case ẹsẹ̀ October ń sìn pé wọ́n máa hold that everybody should come and declare, you understand, their own interest or opinions. So bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí sí, ìyẹn lẹ́ máa fi mọ̀ pé òun tọ́lọ́run sọ wípé òun fẹ́ pín Nàìjíríà, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Kólúkúlùkù kọ́ mọ́kàn fi wàdùwàdù ṣe é.
Bí n tẹ́ ẹ sọ ní ètò tá a ṣe kọjá wípé Ọlọ́run sọ fún yín.
Ó sọ fún mi pé òun fẹ́ pín Nàìjíríà sọ́nà mẹ́rin.
Òun fẹ́ pín
Ó là, Ọlọ́run là, ó kọ́kọ́ ní lọ́nà méjì, then later wàá pín méjì ní ìsájẹ́ mẹ́rin. Ìyẹn mọ ìrètí tèmi dúró tì nìyẹn, because tó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run mi.
Kì í sọ̀rọ̀ kó tún ní kò rí bẹ́ẹ̀ mọ́.
Kò ní sọ kó má kó sọ
Ẹ tó já gba bí ìwò ká tó kádìí ètò yìí ńlẹ̀.
Ẹ ṣeun.
Election ti ń dé, àwọn èèyàn ti ń rọ́kùkù rọ́kẹ̀kẹ̀. Àwọn ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá tòótọ́ nílùú tá a wà yìí?
Mo ti sọ.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n?
Ó dàbí ìgbà tá a sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ bíi ìjẹ́lu sẹ́yìn. Mo sọ pé olúkúlùkù ọmọ Yorùbá tòótọ́ tó mọ̀ pé ọmọ Yorùbá lòun, wọn láti ṣe kíni, kó tún yára ẹ̀ ní brain. Bí mo yẹ sọ lọ́sẹ̀ tó kọ́ nípa ẹni ẹ, mo sì dúró lórí ẹ̀ pé ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tòótọ́, you shouldn't say you are going out to vote. Kí ló fẹ́ lọ vote fún? I call for kíni? I call for restructuring, wọ́n làwọn ò gbà. I call for regional system of government, wọ́n làwọn ò gbà. Wọ́n wá gbé constitution sójà, wọ́n fi ń mọ́lé ohun gbogbo fún wa. Immunity tó wà níbẹ̀, àwọn nìkan ló cover, kò cover mẹ̀kúnnù. So what do you expect? So mẹ̀kúnnù tó bá wá dìde ìsìn tó làwọn fẹ́ lọ vote, bóyá wọ́n fẹ́ lọ gba kí náà pé wọ́n fẹ́ lọ gba kò bí owó ìrẹsì tó máa jẹ lọ́jọ́ kan tó máa tán, tó máa pé bí ẹ̀ for another 4 years or 8 years if care is not taken.
Wọ́n fẹ́ lọ gba pín tiwọn.
So wọ́n gba gbogbo ọmọ Yorùbá tó jẹ́ Yorùbá tòótọ́, mi sọ àwọn àtọ̀húnrìn wá o, àrìnwọ̀ tó jẹ́ pé adopted children in Yorùbá land, mi ò àwọn yẹn wọ́n lè lọ dìbò, ṣùgbọ́n ọmọ ọkọ Yorùbá, mi ò gbọdọ̀ rí i pé wọ́n jáde lọ láti lọ dìbò.
Kò sọ kán má lọ dìbò.
Torí ìgbà tó bá débi ìbò, nǹkan tó ń fẹ́ ló máa gbé padà wálé. Torí nǹkan tó lọ́run fi hàn wá, àwọn nǹkan tó ń fẹ́ ló máa gbé padà bọ̀ wálé. So it will be very very much better for them to sit down in their homes, kó yára own brain. Ibi tá a jẹ àyídé yìí Ó tó gẹ́, because Mo sọ̀rọ̀ kan lọ́sẹ̀ nígbà tá a wá tẹ wá sọ̀rọ̀ tá a wá sí studio ìgbà yẹn.
Ó tó gẹ́.
Mo ní bí mo ṣe fẹ́ràn bàbá Tinubu tó, tó bá jẹ́ constitution Nàìjíríà yìí ló fẹ́ fi ṣe ìjọba ọdún 4 yẹn, it is zero. Personality ẹ̀ ló fẹ́ lọ drag
Into trouble.
In the mud, torí pé gbogbo everybody ló máa ṣépè fọ́ta wọn. Ṣe understand? Èyí tí mo dẹ̀ máa advice bàbá nísìnyí ni pé kán jọ, kán fi ọwọ́ wọn, wọ́n ti náwó nára ẹ̀, kán gbà pé ara owó tí Ọlọ́run fẹ́ jẹ́ kán ná fún ètò àwọn ọmọ Yorùbá nìyẹn. Bí o jẹ́ Yorùbá ló ná fún kán sáà ti drop ẹ̀ bẹ́ẹ̀. Ambition yìí is a good ambition for him to say mo fẹ́ lọ bá àpótí, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa wò pé àsìkò tító tá a gbọ́dọ̀ padà sílé.
Pé ilé ti tó lọ.
Ilé ti tó lọ, torí pé kí ni ohun tó ń bá bọ̀ lókè lọ́wọ́ yẹn kọ́ sọ́wọ́ sí yín, àwa yìí ti lè lọ, a lè má tí kú. Ṣe understand? Ṣùgbọ́n ó ṣe ni kó bà wá lẹ́rù. Ṣùgbọ́n ohun tẹ́mi sọ fún ọ ni pé mi ò rí pé bàbá Tinubu dókè débi pé ó jókòó sórí àga yẹn o. Ó lè dókè téńté o, kó win ní gbogbo every other person. Ṣe understand? Ṣùgbọ́n kó jókòó sórí àga yẹn, àwọn àtọ̀húnrìn wọn ò ní gbà á. Mo rí pé wọ́n dìde nínú ìran mi, wọ́n dìde, ṣùgbọ́n ẹ jẹ́ ká dé mọ́ bẹ́ẹ̀.
Ká dé mọ́ bẹ́ẹ̀.
Ká máa wòṣẹ́ ẹ̀yẹ.
Ẹ ká tó wá máa lọ, bàbá, nǹkan kan ṣẹlẹ̀ bí ijọ́ mélòó, ẹ mọ̀ pé a ti ṣe prógrámù yẹn tán kó tó ṣẹlẹ̀, níbi tí ọ̀rọ̀ ó ṣẹlẹ́sìn kò ṣẹlẹ́sìn, wọ́n bú ẹ òjíṣẹ́ Ọlọ́run kan, wọ́n bú òjíṣẹ́ Ọlọ́run kan tó ti ṣẹlẹ̀. Èèyàn kan wá dìde, ó wá sọ̀rọ̀, ó ní n tó ṣẹlẹ̀ sí ọmọ tí wọ́n pa yìí, ó ní bí ìgbà tí onílé tó ń fi àparí iṣu hàn àlejò, ní pé tí onílé bá dẹ̀ ti ń fa àparí iṣu hàn àlejò, wípé òwe ló ń pa pé ọ̀gbẹ́ni tó ṣe ń lè mí tó wá mọ́ ọ lọ. Ẹ gbọ́, kí lèyìn rí sí lórí n tó ṣẹlẹ̀ yẹn?
There's no two ways about it. A gbọ́dọ̀ sòótọ́ fúnra wa. Mo ń fa àkókò yìí rọ gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá tó wà nílẹ̀ North, kó máa darí bọ̀ wálé.
Kán máa bọ̀ wálé.
Torí àròkò làwọn northerners tó ń pa fún àwa Yorùbá lórí ikú Deborah tí wọ́n pa yẹn.
Ṣe mọ̀ pé ìkan náà tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, ẹnjìníà tí wọ́n
Àti tìyẹn náà, àròkò náà pa fún wa. And then inú mi dùn lánàá ọjọ́ mẹ́ta yìí fún àwọn ìgbésẹ̀ tí gómìnà gbé lórí àwọn ọ̀kadà náà. Ọ̀kadà wọ́n ti yí wa ká. Gbogbo wọn ló wà ní domain wa. Àwọn èèyàn wọ̀nyí, tẹ́ bá dẹ̀ wọ́n, kì í ṣe àwọn Hausa, àwọn other nationals, àwọn ló pọ̀ jù láàárín àwọn tó ń gun ọ̀kadà wọ̀nyí. Tó bá dé junction bíi mí ẹsẹ̀ kò gbèjì ń sìn, wọ́n máa béèrè nǹkan tí ò yẹ kán béèrè. Tẹ́ ẹ̀ bá tètè dá wọn lóhùn, wọ́n á sọ́ dìjà, wọ́n á fa dágà jáde. So tá a bá ejò lálákan fi ń sọ́rí, I mean, kí ló ojú lálákan fi ń sọ́rí, tí a ò bá tètè máa ké gbàjarè ẹ̀, ká ya èyí tí ṣe èèpo kúrò lára iṣu, tó bá tómi bá lọ tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu, ó léwu.
Ojú Ó léwu.
Nígbà tí èèyàn bá sá kúrò nílùú pé ogun ti bẹ́lẹ̀ nílùú, tó fẹ́ sá wọnú igbó, tó jẹ́ pé inú igbó kékeré gẹ́gẹ́ ní ibùjókòó àwọn ogun yẹn, níbo lèèyàn fẹ́ fojú pamọ́ sí?
Ibùjókòó wọn.
Ìyẹn mo ṣe ń pe àwọn aláṣẹ wa kán jọ, àwọn governors wa kán jọ. Ohun tọ́lọ́run fi hàn àwa ènìyàn, àwa ènìyàn Ọlọ́run, àwa wòlíì, kí tá bá gbé rédíò tiwa tàbí tẹlifíṣàn tiwa from láti àárọ̀ dé 72 hours, àní dákẹ́ ọ̀rọ̀ sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń rí, ṣùgbọ́n kì í ṣe gbogbo aṣọ tá a bá fọ̀ la máa sá sábẹ́ òòrùn.
La máa ń sá lóòrùn.
So ìwọ̀nba tá a jù sílẹ̀ fún wa, ẹ jẹ́ ká mú lò, kán lè ṣiṣẹ́ lórí ẹ̀, because ikú ń dẹ̀dẹ̀rẹ̀ dẹ̀dẹ̀rẹ̀ o, dẹ̀dẹ̀rẹ̀ sì ṣe kí ni?
Ọ̀nà ń dẹkùn. Ẹ ṣeun bàbá wa. Àràbà Tẹlifíṣàn náà ló mú eléyìí wá sójú ìwòran yín. Bàbá wa tí a ti ń bá ní gbólóhùn látàárọ̀, tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, tí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá jẹ lógún, àwọn náà ni bàbá wa nínú Olúwa, Prophet Akíngbùlúgbé Ayọ̀dèjì. Bàbá wa, lágbára Ọlọ́run, òróró Ọlọ́run láyé yín yóò máa pọ̀ sí lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Orí ọ̀fẹ́ rẹ̀ kò ní dẹ́kun láyé yín lórúkọ Jésù.
Àmín, Jésù Kristi.
A dúpẹ́ pé a pè yín, ẹ sì jẹ́ wa lórí àkànṣe ètò yìí lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí A jọ ṣe ètò tòní bọ́. Bàbá, ká tó mọ́ lọ ní gbólóhùn kan, ẹ̀ ṣe bá ń gbàdúrà fún gbogbo àwọn bàbá tán jẹ́ adarí tọ́lọ́run lò yìí.
Ẹ kí n tó gbàdúrà fún gbogbo àwọn adarí wa, mo fẹ́ rọ gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ̀rẹ́ ara wa, ẹ má jẹ́ ká ṣọ̀tá ara wa. Eyín àtẹnu máa ń jà o, wọ́n sì ń parí ẹ̀ láàrin ara wọn. Tá a bá ti ní goal tí à ń work towards, ẹ jẹ́ ká forget about all these distractions. Àwọn distractions tó wá lọ́tún lósì yìí, iṣẹ́ ọwọ́ Sátánì ni, kò sì lè ṣaláìṣe. His own is to try and to fail. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí pé èso ti ń pòfo. Mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn ọmọ Lucas. Ọmọ mi tó dáa ni wọ́n. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun fún èdè orílẹ̀-èdè Yorùbá nation.
Yorùbá.
Ọlọ́run á sì fún wọn ṣe.
Àmín.
Nígbà tó ògo náà yóò dé, a ò ní fi wọ́n ṣàwárí.
Àmín.
Àwọn Lady B, àwọn Ìyédára ní ìlú Germany.
Lady K. Bàbá Èkìtì.
Bàbá Èkìtì, mo kí gbogbo wọn pátápátá, wọn kú iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe lórí ilẹ̀ Yorùbá. And then àwọn ọmọ Nàìjíríà kan náà wà, àwọn ọmọ Yorùbá kan wà tó jẹ́ pé wọ́n wà ní Amẹ́ríkà, London, Australia, Germany àti bẹ́ẹ̀ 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 lọ, tó jẹ́ pé inú wọn ń dùn sí bí a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ níbí, tó jẹ́ pé jíjẹ mímu àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá, wọ́n ti ń take care of it.
Germany.
For the past 6 months nísìn ni wọ́n ti ń wọ́n kó wọ́n, in fact, wọ́n gbé foundation kan dìde tó jẹ́ welfare, Yorùbá welfareism. Wọ́n fi ń send owó àti oúnjẹ. Wọ́n kọ́kọ́ sọ pé wọ́n fẹ́ máa send containers of food, ṣùgbọ́n because of gbogbo àwọn barriers tí federal government gbé kalẹ̀ sórí ilẹ̀ wa, kò jẹ́ kó lè import ẹni oúnjẹ wọlé náà, sọ di owó. In fact, almost about 60 of the old women and men ni mo kó jọ nígbà kan tí wọ́n send oúnjẹ ránṣẹ́ sí, tí mo dẹ̀ pín fún wọn àti owó díẹ̀díẹ̀ tí wọ́n ní ká fún wọn kán fi jẹ oúnjẹ yẹn.
wọn.
So mo fi àkókò yìí tún dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá èyí tí ó ń ṣiṣẹ́ takuntakun ní òkè òkun náà láti rí i pé ìyà ò jẹ àwọn ènìyàn wa. Ìyẹn nínú mi ti ṣe dùn gbà tẹ́ béèrè question lẹ́ẹ̀kan pé kí làwọn nǹkan tá a ṣe sílẹ̀, ṣùgbọ́n gbà tó bá tó àkókò, a máa sọ yànnàná wọn one after the other, torí kì í ṣe gbogbo aṣọ tá a sá àmì tá fọ̀ sí la máa sá sẹ́bi oòrùn, torí àkókò.
Tá a fọ̀. Tá a lóòrùn.
Àti mo fa àkókò yìí gbàdúrà bí ikọ̀ àti ìrẹ́jú Ọlọ́run fún àwọn bàbá wa emeritus Professor Adébánjí Akíntóyè àti Professor Adéyẹmọ Adéníran pẹ̀lú Chief Adéyẹmọ Sunday, aka Ìgbòho.
Adéníran.
Mo gbàdúrà fún wọn, Olúwa lọ́ra ẹ̀mí yín.
Àmín.
Àlàáfíà Ọlọ́run a máa bá yín gbé.
Àmín.
Agbára ọ̀gá ògo kò ní fi yín sílẹ̀.
Àmín.
The spirit that will lead you to the fountain of joy, to attaining the nation Yoruba, heaven shall endow it upon you.
Amen.
And you shall be pronounced and wax stronger, stronger and stronger until you become great in the mighty name of Jesus.
Amen.
No weapon fashioned against you shall prosper.
Àmín.
Kò sí ohun olóró kan tá a gbé kalẹ̀ nípa yín tí yóò ṣeé ṣe.
Àmín.
Ẹnikẹ́ni tó bá dẹ́rù ọ̀ràn ló máa forí ara ẹ̀ gbé.
Àmín.
Ọwọ́kọ́wọ́ tó bá yọ síta pọ̀ fẹ́ fọwọ́ kàn wá, ọwọ́ náà á gbẹ dànù.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run aṣamọ̀nà yín.
Àmín.
Àti ẹ̀yin olóòtú nínú ilé iṣẹ́ Àràbà Tẹlifíṣọ̀n, lórúkọ Jésù, ẹ ò ní ṣubú dànù.
Àmín.
Ilé iṣẹ́ náà á máa gbèrú sí.
Àmín.
Ẹ ò ní ayọ̀ láti òwúrọ̀ dalẹ́.
Àmín.
Ẹ ṣé wọn Ọlọ́run wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Hallelujah.
Jésù. Kí hallelujah. Kí hallelujah.
Hallelujah.
Bá mi gbé Ọlọ́run tóbi o. Allahu Akbar.
Allah Akbar. Ẹ ṣe, bàbá wa.
Ẹ ṣé, bàbá.
Àràbà Tẹlifíṣàn náà ló mú eléyìí wá sójú ìwòran yín. Lágbára Ọlọ́run, nígbà míì á tún lórí ọ̀fẹ́ láti pàdé. Ẹ ṣeun.